Yorùbá òtítọ́, ọmọ Yorùbá òdodo, gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá tó nígbàgbọ́ wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró láti November 20, 2022, gbogbo ọmọ Yorùbá tó nígbàgbọ́ nínú òmìnira Yorùbá, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo mà kí wa wípé a kú dédé àsìkò yìí o, a kú dédé ìwòyí, a kú bí ojú ọjọ́ ṣe rí níbikíbi tí gbogbo wa bá wà. A kú ìrọ́jú, a kú ìfaradà, a kú ìdúróṣinṣin, a kú ìpamọ́ra, a dẹ̀ kú ojú lọ́nà tìjọba adelé tá à ń retí. Ọmọ Yorùbá, ǹjẹ́ ó tilẹ̀ dá wa lójú wípé ọmọ aládé ni wá? Ǹjẹ́ a tilẹ̀ mọ̀ wípé bàbá ni Yorùbá, Yorùbá ni bàbá, Yorùbá làgbà? Bẹ́ẹ̀ ni, Yorùbá làgbà. Àmọ́ ṣá o, ṣé ó yẹ kó jẹ́ wípé Yorùbá tó jẹ́ bàbá, òun ògo àti àgbà fún gbogbo adúláwọ̀, ṣó wá yẹ ká máa ṣe láńgbáláńgbá bí? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ọmọ Yorùbá, àbí a ò tilẹ̀ mọ̀ wípé níwọ̀n ìgbà tí a bá wà lóko ẹrú, tá a sì fi ra wa sínú ìgbèkùn, tí a ò tí máa ṣèjọba àwa ara wa, tí a ò tí máa ṣe adarí ara wa, tá a sì wà lábẹ́ àwọn amúnisìn, tá à ń jẹ́ kó máa ṣe wá síbáṣìbo, tá à ń jẹ́ kó máa tì wá síwájú tì wá sẹ́yìn, fi wá dára tó bá wù wọ́n, láńgbáláńgbá mà là ń ṣe nìyẹn. Níwọ̀n ìgbà tí ọmọ aládé, ọmọ ológo, ọmọ ológo dídán tó yẹ kó máa jẹ ẹran, tó bá ń jẹ egungun lórílẹ̀-èdè baba ńlá baba ẹ̀, ha! Láńgbáláńgbá la máa ń ṣe nìyẹn o. Níwọ̀n ìgbà tí gbogbo àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Yorùbá, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá, níwọ̀n ìgbà tí wọ́n bá ń para wọn látàrí wípé wọ́n fà á fà á fà á kò tóra wọn, wọ́n lé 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 wọn ò bá, wọ́n gbìyànjú títí kọ́wọ́ wọn lè tókè, kó lè rọ́nà àbáyọ, pàbó ló já sí, asán lórí asán ló já sí. Wọ́n wá rò ó wípé kí làwọn tún fẹ́ ṣe, ó wá sú wọn. Wọ́n wo wájú, wọ́n wẹ̀yìn, wọ́n wọ̀tún, wọ́n wòsì, wọ́n gbójú wòkè ọ̀run. Ayé wá pin mọ́ wọn lára. Wọ́n wá pinnu lọ́kàn ara wọn pé, à, níbi tó dé yìí báyìí o, àfi káwọn gbẹ̀mí ara wọn nìkan ló kù. Ọmọ Yorùbá, nígbà tó rú eléyìí bá ṣe ń ṣẹlẹ̀, láńgbáláńgbá òun mà là ń ṣe nìyẹn o. Níwọ̀n ìgbà tí gbogbo ọmọ ológun ọmọ aládé orílẹ̀-èdè Yorùbá tó yẹ kó wà lórílẹ̀-èdè baba ńlá baba wọn, kó máa ṣiṣẹ́ lórílẹ̀-èdè wọn láti gbógo ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wọn sókè, tí gbogbo wọn wá pinnu pé àwọn fẹ́ jápa látàrí wípé wọ́n fẹ́ tètè gbìyànjú nínú ayé yìí káwọn náà lè bẹ́gbẹ́ mu. Wọ́n ti pinnu lọ́kàn ara wọn pé òkè òkun nìkan lọ̀nà àbáyọ, ibẹ̀ làwọn ti lè jàjẹyó, táwọn ti lè jàjẹṣẹ́kù, táwọn lè ra ọjọ́ ọ̀la rere fún àrọ́mọdọ́mọ wọn. Ó mà ṣe o. Níwọ̀n ìgbà tí orú eléyìí bá ṣe ń ṣẹlẹ̀, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tan ara wa rárá o. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Láńgbáláńgbá òun là ń ṣe nìyẹn. Níwọ̀n ìgbà tí a bá sì ní àwọn ọmọ ògo orílẹ̀-èdè Yorùbá, àwọn ọmọ aládé tí wọ́n bá ń sùn síta, ha! Tó yẹ kó máa gbé ilé bí ọmọ aládé, kó máa gbé ilé tó ṣe é mú yangàn, tí gbogbo àgbáláyé máa máa ní dánsákì orílẹ̀-èdè Yorùbá tí wọ́n máa sọ irú gbólóhùn báyìí sí wa. Ṣùgbọ́n táwọn ọmọ aládé wá ń sùn tán, tó ń sùn ta, tó ń jẹ̀yà, tó ń ṣẹlẹ́yà, ah! Láńgbáláńgbá mà là ń ṣe nìyẹn o. Níwọ̀n ìgbà tí ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Yorùbá tó bá ń kiri ọjà kákàkiri ní gbogbo ìgbèríko, nígbà tó yẹ kó wà nílé ẹ̀kọ́, kó máa kẹ́kọ̀ọ́ kó wọrí, kó ṣàṣeyè, kó ṣàṣeyege, kó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lórílẹ̀-èdè baba ńlá baba wọn, kó lè gbé orílẹ̀-èdè wọn lárugẹ, kógo orílẹ̀-èdè wa lè hàn fáráyé rí. Ṣùgbọ́n tí wọ́n wá fi gbogbo ògo yìí kiri ọjà látàrí wípé kò sí owó, kò sí ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. Ọmọ Yorùbá, láńgbáláńgbá òun là ń ṣe nìyẹn o. Níwọ̀n ìgbà tí gbogbo ògo orílẹ̀-èdè Yorùbá, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá tó bá tún làkàkà láti ránra wọn lọ ilé ẹ̀kọ́, tó ṣe tán ilé ẹ̀kọ́, tó wá gbé gbogbo ìwé páálí wọn tó ń gbé kákàkiri tí wọn ò ríṣẹ́, Tí wọ́n rìn sọ́tùn tán rìn sósì tí kò sí ọ̀nà àbáyọ, tán wá pinnu wípé, ah, kàkà káwọn wá máa débi sùn, àwọn yá máa ṣe nǹkan tó bá wà wọ́n ni. Tán wá fi páálí yìí, tán wá fi ń wa kẹ̀kẹ́ márúwá, tán fi ìwé ẹ̀kọ́ gíga yìí, tán fi ń gun ọ̀kadà, ah, tán fi ń ṣe alábàárù láàárín ọjà, tán fi ń fọlẹ̀ tàbí tán fi ń gbálẹ̀. Ó mà ṣe o, ọmọ Yorùbá, láńgbáláńgbá lórílẹ̀‐èdè Yorùbá ń ṣe nìyẹn, láńgbáláńgbá là ń ṣe nìyẹn. Ọmọ Yorùbá, níbi tá a wá dé yìí, wàyí o, ẹ jẹ́ ká jí. A ti ṣubú láìmọye ìgbà, a ti ṣubú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n dídúró tá a dúró yìí, tí a ti gba òmìnira láti November 20, 2022, ẹ má jẹ́ ká tún ṣubú sínú oko ẹrú mọ́ o. Ẹ jẹ́ ká dìde dáadáa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún orílẹ̀-èdè baba ńlá wa, ẹ jẹ́ kó ògo orílẹ̀-èdè wa jẹ́ kó búyọ fún aráyé rí. Ọmọ Yorùbá, a máa ti sùn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, a ti sùn fún àìmọye ìgbà, ṣùgbọ́n ṣá o, jíjí tá a ti wá jí yìí, jíjí tí ojú wa ti là yìí, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Ẹ má jẹ́ ká tún sùn mọ́ o, ẹ má jẹ́ ká tún sùn sínú oko ẹrú mọ́ rárá. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ṣiṣẹ́ àgbà, ẹ jẹ́ ká fi yé gbogbo àgbáyé wípé àgbà ni wá, àwa làgbà. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi gbogbo ohun ìní wa, ẹ jẹ́ ká fi gbé orílẹ̀-èdè wa lárugẹ, ẹ jẹ́ ká fi owó sí òmìnira account, ẹ jẹ́ ká fi ìlara sílẹ̀, ẹ fi owó sí òmìnira account. Bẹ́ẹ̀ ni, ká lè tètè gbé ìjọba délé wọlé, kí ara lè bẹ̀rẹ̀ sí í tù wá. Bẹ́ẹ̀ ni, kí a lè fi hàn gbogbo àgbáńlá ayé wípé Yorùbá ni bàbá, bàbá ni bàbá ń ṣe, Yorùbá làgbà, àgbàlagbà ń ṣe. Ó ní nǹkan là ń jẹ́ ó ṣe o, wọn ò ní fẹ́ lòmíì ṣèmi àti yín o, kò ní sú wa, kò ní.